Nípa ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ṣe lárákùnrin yìí, wọ́n ní ó jẹ́ àwọn tó ń ṣọ́ ìgboro, wọ́n jẹ́ àwọn tí wọ́n ń ṣọ́ òde, wọ́n jẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n máa ń jẹ́ bí ọlọ́dẹ. Ọlọ́dẹ ni wọ́n, ṣùgbọ́n ọlọ́dẹ tí wọ́n yẹn, ó dàbí pé àwọn yẹn tún ní ibòmíì kan tí máa ń ṣe é. Ṣe ń get me? She is right about the young girl. Àbí wọ́n mọ̀ ní mi ò right? Ó ní mò ń parọ́. Mo right, ó wà lórí page mi. Tẹ́nìyẹn bá ní mò ń parọ́, ó lè check page mi dò. So mo ti already posted láti bí 2 to 3 days ago now. Nípa arákùnrin tí mò ń sọ lọ yìí, wọ́n ló ń bọ̀ láti ibi iṣẹ́ tiẹ̀ lálẹ́ dó òfin tí ìjọba fún wọn ni pé ìbọn gígùn ni, bí àwọn ìbọn pàwọ̀ tán máa fi ń pẹran lóko yẹn ni ìjọba allow fún wọn. Kò wá allow ìbọn léwọ́ tàbí AK lé wọn lọ́wọ́. Ìgbà tí wọ́n wá ń bọ̀ tó wá dí àgbọ̀dẹ̀ sí máa ń lọnu tó máa ń pẹ́ dé lálálẹ́ ńgbà míì, bí ọlọ́mọdé ká pàdé àgbákò láyé, ọlọ́mọdé pàdé kárẹ̀rẹ̀ fẹsẹ̀ sí, ọlọ́mọdé ká rìn níjọ́ tí ebi ń pa ọ̀nà. Nígbà tí arákùnrin yìí wá ń bọ̀ ní ojú ọ̀nà, ìbọn rẹ̀ ó gbé kọ́pàbọ̀ tó ti kán ẹnu ìbọn yẹn, ṣe get mi? Nígbà tó wá dàdúgbò rẹ̀, tó dé, tó ń lọ ládùúgbò rẹ̀, tó ti fẹ́, ó rẹ̀ pé ó ti fẹ́ dé àdúgbò rẹ̀, bó dé ti dé àdúgbò, I don't know now. Nígbà tí arákùnrin yẹn wá débẹ̀ tán, ló bá rí àwọn ọdẹ míì. Òẹ́ òun dẹ̀ wò pé wẹ́ ṣe báwọn ara wa náà ni àkójọ ń ṣiṣẹ́ kan ní, but kò í ṣe ibì kan náà ti jọ yín, kálukú ti ń ṣiṣẹ́ sẹ́yìn kan máa ń gbà wọ́n míì lọ sádùúgbò bòmí tàbí nǹkan kan míì tàbí ànọ́dá ibòmíì, bóyá ìlú tí ò bá jìnnà sẹ́ni yẹn, tó bá dẹ̀ ní kẹ̀kẹ́ tó ní machine tó fi ń ṣiṣẹ́, torí pé a wò pé jẹ́ kó ń lọ kó ń sáré bọ̀ now talẹ̀. Ó wá débò, wá pàdé àwọn ọlọ́dẹ yẹn náà, bá dá dúró. Ah, dídá dúró tí wọ́n máa dá dúró náà, bá níbo ló ti ń bọ̀? Òun bọ̀ láti ibi iṣẹ́ ni. Iṣẹ́ kí ni? Ó níṣẹ́, iṣẹ́ kan náà ní iṣẹ́ tàjọ ń ṣe, ọlọ́dẹ lòun náà. Òun náà ń ṣiṣẹ́ àwọn tó ń pè ní vigilante. Vigilante lòun náà, ibi iṣẹ́ dẹ̀ lòun ti ń bọ̀ ń tóun. Òun dẹ̀ ID card rẹ̀ wà lára rẹ̀, uniform tó máa ń wọ̀ ń lówó dẹ̀ mú ìbọn dọ́wọ́. Wọ́n ní a but ìbọn tó wà lọ́wọ́ ẹ̀ kì í ṣe ìbọn tí ìjọba allow níbẹ̀, nítorí pé àwọn olè tó dẹ̀ máa ń ṣe kinní ló ẹ̀kọ́ nǹkan orí ìbọn yẹn, òun fi kán orí ẹ̀ tó fi ku kékeré yẹn, tó fi dà bẹ́ẹ̀ pé òun ò kí ṣolè kan, jẹ́ kí òun padà káwọn jọ lọ sí ibi tóun ti ń bọ̀. Wọ́n ló lè lòun, òun èso lè. Ok, ẹ jẹ́ kí n padà, ẹ jẹ́ ká jọ lọ sí ibi iṣẹ́ mi. ID card mi rèé, torúkọ mi àti fọ́tò mi ń bẹ́ẹ̀ bí àwòrán mi. Ẹ jẹ́ ká jọ padà lọ sí ibi tí mo wà, tí mo ti ń bọ̀ wá, tàbí kí ẹ jẹ́ ká jọ lọ lé lọ́dọ̀ ìyàwó mi, kí n lè kó lè jàbí ẹlẹ́rìí pé mi ò kì í ṣe olè. Àwọn people yóò gbà ó. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pariwo olè lé lórí. Pariwo wí ká tó fọ̀, wọ́n ti pe ọlọ́pàá. Ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ sí ní fún, wọ́n ti ń fún ní ìgbájú, ìgbámú, beating gidi. Wọ́n ti pè lólè náà, bá mú lọ ságọ́ ọlọ́pàá, wọ́n fi sínú ẹ̀wọ̀n, wọ́n fi sínú prison tó wà bẹ́ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bọ̀bọ́ yóò rọ́nà àbáyọ o. Bọ̀gbà tí wọ́n wá gbé dé police station yẹn, wọ́n lóbìnrin tó wá pé ẹni tó ṣẹ̀ gbé dé police station tá à ń sọ ẹ̀, wọ́n ní wípé wọ́n ṣẹ̀ gbé yẹn débẹ̀ nílé tó wà ń bẹ̀, wọ́n ti gbé kúrò pé wẹ́ ẹni tó kúkú wà ń bẹ̀ yẹn, òun á ṣàlàyé ẹnu fóun. Ká tó wí ká tó fọ̀, wọ́n nígbà tán máa béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n láwọn yẹn ti wọ́n ní kí ló ṣe, wọ́n ló sọ pé ó jalè, ó jí generator gbé. Generator tí wọ́n gbé síwájú ẹ̀ nígbà tí wọ́n mú ó ná, Ọlọ́run ló mọ ibi tán ti rí generator. Ó náà ti gbé sẹ́gbẹ̀, wọ́n ti dá owó, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ìlú, wọ́n ti fẹ́ lù pọ́n tí ló lè ní. Nígbà tó lọ́pàá tó dẹ̀jọ́ ọ̀gá ti rí generator ńbẹ̀, kò lè believe pé set up ni. Òun ò kí sólè, ẹ jẹ́ kó máa bọ̀ níbi tó ń ti ń bọ̀, ibi iṣẹ́ lòun ti ń bọ̀. Òun èèmọ̀ ibi tó ti rí generator tó ń sọ parẹ́ mọ̀. Àwọn tó bá purọ́ mọ́ yẹn, wọn ò ní fẹ́ kẹ́nìyẹn sọ̀rọ̀. Kó tó lanu gan, wọ́n á tún máa fún ẹni yẹn ní bítí ìgbámú, ìgbájú, ìgbájú, ìgbámú, wọ́n á tún máa kó ìgbà tí fún un. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó pẹ́, ọjọ́ ti jìnnà síra wọn. Wọ́n padà ṣe ìwádìí lọ wádìí bọ̀, wọ́n padà mọ̀ pé arákùnrin yìí ò kì í sólè. Wọ́n mọ̀ pé arákùnrin tá à ń sọ yìí ò kì í sí olè. Kódà kò jí nǹkan kan gbé, kódà kò jí generator gbé, kò jí generator gbé. Lárákùnrin tí mò ń sọ yìí, arákùnrin yìí ò kì í solè, kò jí generator gbé o. Wọ́n pè lólè lẹ́yìn ìgbà tí wọ́n ti ó níye ọjọ́ tó ti lò nínú prison, ó níye ọjọ́ tó ti lò nínú prison bọ̀. Ó níye ọjọ́ tó ti lò nínú prison. Ṣé ń gbọ́ mi? Ó níye ọjọ́ tó ti lò nínú prison. Bẹ́ẹ̀ ni ní arákùnrin tí mò ń sọ yìí, ó níye ọjọ́ tó ti lò nínú prison. Wọ́n dẹ̀ ti lù ú bí ẹni máa kú, wọ́n ti kó beating fún bí ẹni máa kú, wọ́n pè é ní olè.
Ṣùgbọ́n gbà tí wọ́n máa ṣe ìwádìí lọ, ṣe ìwádìí bọ̀, lẹ́yìn ọjọ́ mélòó, ọjọ́ ti jìnnà síra wọn, ó ti mu gàrí, ó ti jẹ̀wá ń bẹ̀, ó ti jẹ̀wá ń bẹ̀ ẹ́, ó ti gba gáhùn. Wọ́n ṣẹ̀ wá ṣèwádìí pé kò kí ṣe olè, pé kò mọ kankan nípa generator tán kó lẹ́lẹ̀. Wọ́n wá ní kán tú sílẹ̀ lẹ̀, kí wọ́n tú lẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n tú lẹ́lẹ̀ tán, kán tó dádúgbò, ó ní gbogbo ará àdúgbò ló ń sá fóun, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ni wọ́n ń sá fún òun, wọ́n ló lè lòun, kò sẹ́ni tó trust rẹ̀ mọ́. Àwọn ọ̀rẹ́ wọ́n ń sá, àwọn ẹbí wọ́n ń sọ̀rọ̀ gun lára pó lè ní, pé kì í ṣèyàn gidi, because etí tó gbá lọ kò gbá bọ̀ mọ́. Wọ́n lè rò pé bóyá wọ́n bẹ̀bẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n padà ṣe ìwádìí. Ǹjẹ́ ọlọ́pàá compensate ẹ̀? Ǹjẹ́ ọlọ́pàá post ẹ̀ sí ní news, kí news gbé pé ọni tá a fi ẹ̀sùn olè kàn kì í ṣolè o? Àgbáyé dẹ̀ ti gbé, torí gbà tán nìyẹn ti kọ́kọ́ jáde, news media ti gbé pé olè ni. BBC ti post everything, everybody ti post ẹ̀, wọ́n ti sọ pé olè ní. Gbogbo news àgbáyé, ó ti wà lórí Google pé lágbájá báyìí jalè níjọba ẹ̀, ó jí generator. Fídíò rẹ̀ ti circulate, ó ti go viral pé olè ní. Sáwọn tó gbé fídíò rẹ̀ ńgbà náà sọ padà tí wàá tún gbé pé kì í ṣe olè mọ́? Sọ ti padà gbé wípé kì í ṣe olè mọ́? Wọ́n rí gbé pé kì í ṣe olè, pé rọ́ ni. Ọlọ́pàá tó wá sọ pé generator ló gbé, torí wípé wọ́n gbé generator pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀, ṣé ká sọ pé àwọn tí wọ́n mú yẹn wọ́n kórè, àbí ṣé torí bóyá ó lówó lọ́wọ́ jù wọ́n lọ ni, àbí ibi iṣẹ́ tóun ti ṣiṣẹ́ yàtọ̀, àbí ó àwọn kan bá ìyàwó rẹ̀ sùn, astagfirullah, Ọlọ́run dáríjì mi o, àbí nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ pa á láti gba nǹkan ní ẹ̀ tàbí láti gba ìyàwó ẹ̀, àbí nǹkan kan tó jẹ́ set up tó fi di wípé wọ́n pè lólè? Gbogbo aráàlú ló ń sá fún, ará àdúgbò ló ń sá fún, kò sẹ́ni tó nífẹ̀ẹ́ rẹ̀, kò sẹ́ni tó like rẹ̀ mọ́, kò sẹ́ni kankan tó nífẹ̀ẹ́ sí, ẹnìkan kò like ẹ̀. Ayé wa ń pè lólè, gbogbo èèyàn wá ń sá. Ó wá dẹni tí wọ́n rí sá láwùjọ. Olè lásán nìyẹn o. Ó dẹni tí wọ́n yín mú sí pé olè ají generator gbé. Ó lóun ò lè rò ó ní kódò tiẹ̀ fẹ́ lọ pa ara òun, bí kò ń hang ara òun ni. Kò dẹ̀ síbi tó fẹ́ lọ tóra ti pè lólè. Orúkọ rẹ̀ ti wà ní record. Tó bá travel nǹkan gbòdì, ó ti rówó travel. Now let me back to ya Prime Boy as advice and ìyá Fèyí. Mo fẹ́ fún yín ní advice kékeré. On the 6th of December ni wọ́n máa gbé Prime Boy ọmọ yín wá. Ẹ jẹ́ kí Prime Boy sọ ohun tó bá mọ̀ nípa Wùmí. Ṣùgbọ́n tí wọ́n bá bribe yín mà, tí wọ́n fún yín ní owó, tí wọ́n bẹ̀ yín, tí wọ́n fún yín ní nǹkan, torí pé ẹ wà in poverty, tí wọ́n mọ̀ pé gántà lẹ́kàn, gántà tí Mohbad kàn fún yín òun lẹ̀ ń lò tẹ́ fi ń tajà, tí wọ́n wá gbé owó ńlá fún yín tán, láwọn máa ṣí ṣọ́ọ̀pù fún yín, àwọn dẹ̀ máa rajà síbẹ̀ tán, fún yín ní tó ₦5 million, tẹ́ wá gbà á lórí ọmọ yín, àbí ìwọ Prime Boy tí wọ́n wá pè ẹ́, tí wọ́n wá fún ẹ ní owó báwọn máa fún ẹ tó 10 million, sọ wípé ìjà lẹ jà, sọ pé lóòótọ́ ẹ̀jà ni ìwọ àti Mohbad jà, kó wá parọ́ yẹn according to bọ́n ṣe sọ story yẹn kan níbẹ̀ lórí. Má jẹ́ kí n tàn ẹ́, àwọn tí wọ́n rojọ́ yẹn, wàá lọ sẹ́wọ̀n o, tó rántí níwọ ni suspect. Tó bá wọ́n wá máa wá purọ́ fún ẹ pé láàárín tó bá lọ sẹ́wọ̀n, bá gbà pé o jẹ̀bi, pé ìwọ ló fà á, tí wọ́n bá wá sọ fún ẹ pé bẹ́ẹ̀ lórí, kí lọ́ọ̀yẹ̀ ẹ̀ máa sọ fún ẹ pé gbà bẹ́ẹ̀, lọ́ọ̀yẹ̀ ẹ̀ ti gba nǹkan rẹ̀ dì. Tí wọ́n wá ń sọ fún ẹ pé bẹ́ẹ̀ ni, kó máa sọ pé bẹ́ẹ̀ ni. Tán bá ní so jẹ̀bi, kó ní bẹ́ẹ̀ ni. Ṣé wà á tiẹ̀ jà? Bẹ́ẹ̀ ni. Ẹjọ́ argue? Bẹ́ẹ̀ ni. Ó fọwọ́ gbá? Bẹ́ẹ̀ ni. Ó yẹ̀sẹ̀ sí? Bẹ́ẹ̀ ni. Ẹ lura yín gan? Bẹ́ẹ̀ ni. Wọ́n wá sọ ẹ́ sínú ẹ̀wọ̀n gbére, tàbí kán ní kán lọ yẹgi fún ẹ. Ibẹ̀ lójú ìyá rẹ̀ ó ti wá já, ibẹ̀ lójú tí a ti já. Mo fi ọ̀rọ̀ General Bọ́lárìnwá sí example fún yín lórí social media. I deal with the case, ṣùgbọ́n lọ́ọ̀yà tó wà ní nkíá ọ̀rọ̀ General Bọ́lárìnwá kò lè jẹ́ kọ́rọ̀ lọ àtàwọn spiritual work kan. One lọ́ọ̀yà tí wọ́n gbà fún, tí General Bọ́lárìnwá tán náà gbà fún, lọ́ọ̀yà yẹn náà ó gbàbọ̀dì. Ńgbà tí wọ́n délé ẹjọ́, Wọ́n gbogbo tí wọ́n ní, wọ́n ti sọ fún General Bọ́lá ìwà, gbogbo tó bá ti bí ẹ léèrè, sọ pé bẹ́ẹ̀ ni. Tó bá ti ní sọ jẹ̀bi eléyìí, sọ pé ò jẹ̀bi ẹ̀. Lẹ́yìn yẹn, àwọn á wá file appeal. Tó bá tiẹ̀ jù ẹ́ sínú ẹ̀wọ̀n ọjọ́ mélòó kan, wọ́n wá file appeal, because ẹni tó ní ọ̀rọ̀ ó ti pàdé àpòpọ̀ mọ́ lọ́ọ̀yà, òun ti gba nǹkan tiẹ̀. Nígbà tí adájọ́ wà bẹ́ẹ̀, tí wọ́n gbé ìwé déwájú adájọ́, Bọ́lárìnwá, so ṣe báyìí? Yes. Ó jẹ̀bi báyìí? Yes. Ó ṣe báyìí? Yes. Ó ṣe báyìí? Yes. Adájọ́ kan fagilé pé kán lọ jù sínú ẹ̀wọ̀n ọdún 7. Ó ń bẹ ń prison. Gbogbo àgbáyé gbé straight ni pé ó wà prison. Wọ́n ní kán lọ jù, wọ́n wá kó ìbọn síwájú rẹ̀, wọ́n kó gbogbo ẹ̀ síbẹ̀. Òru náà fò wọnú ilé ẹ̀ tán, fò fence wọlé tán, fi lọ rí láwọn DSS náà lọ gbé ilé, fence náà gbé wọ́n náà fi lọ gbé. Wọ́n ló fraud èèyàn ní 220 55 million. Gbogbo nǹkan kà síwájú ẹ̀, wọ́n ní kó máa níbẹ̀ ni. Iṣẹ́ tó wà láàrin òun àti máàlì tó ń pè ní Bámidélé, iṣẹ́ tó wà láàrin àwọn méjèèjì, Bámidélé ò níṣẹ́ wà láàrin wọn. Títọ́ náà bá tiẹ̀ lárí mọ́, tó náà gba nǹkan lọ́wọ́ ẹ̀, mí ní wọn gba nǹkan lọ́wọ́ ara wọn, ṣùgbọ́n business wà láàrin wọn. Owó tó náà fi ń send owó sí wà ń bẹ́ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀wọ̀n ọdún 7 ni. Adájọ́ tó ẹ̀ lọ́ọ̀yà tó sọ wípé kó má worry, àwọn máa appeal láàrin ọjọ́ mélòó kan, pé àwọn máa sọ fádájọ́, àwọn máa ṣe appeal láàrin, ẹ̀jẹ̀ mo fẹ́ gbẹ́sẹ̀ mi lérí ara wọn, láàrin 4 days, láàrin one week tó bá ti wà ní prison, wọ́n máa ṣe. Ọmọ àǹtí mi, to my surprise, man yẹn bẹ́ẹ̀ prison, wọn ò tí ì rí appeal ṣe. Lẹ́yìn ìgbà tó ṣe tán kọ́, adájọ́ gan jápa, lọ́ọ̀yà tiẹ̀ gan jápa ni, kò rí lọ́ọ̀yà mọ́. Social media àwa làṣẹ wàá sọ̀rọ̀ lé lórí bẹ́ẹ̀ náà tó ń block. So therefore, tán bá wá bá yín pé àwọn máa fún yín ní nǹkan, tán promise ọmọ yín pé kò ní sí ewu, sẹ́yìn tẹ́ wá gbowó yẹn, ẹ má gbàgbé pé àdúrà ní prime suspect ó ní ọmọ yín. Ẹni tó mú as a prime suspect is a prime boy. Ẹni tó mú as a suspect, ẹni tó pa ẹ̀gbọ́n ó ní prime boy. Wùmí kọ́ ó ní everybody wọn rí prime boy ni. Definitely, ẹni bá pààyàn, pípa la máa pa nínú law, nínú òfin. Tí wọn bá fi sínú ẹ̀wọ̀n gbére, wà fún lẹ́wọ̀n ọdún 10. Fraud lẹ́wọ̀n ọdún 7, 10, but pípa ènìyàn, gbígba ẹ̀mí ènìyàn, ìsídà kan yẹgi fún ẹnìyẹn tàbẹ́wọ̀n gbére. Wọ́n wá sọ fún pé máa file case ẹni tó wá bá parọ́, ìyẹn á wá lọ lórí social media pé, "Hey, it is true o, àṣé kò mọ̀ kankan ń pa rẹ̀." News àwa gbé bó ṣe ń circulate lénìí, bó ṣe ń circulate kiri lénìí, àwa bẹ̀rẹ̀ sí ní circulate. Àwa travel out pẹ̀lú ọmọ rẹ̀, a lọ jà dúró lórílẹ̀‐èdè tó bá lọ wípé àwọn tó pa ọkọ wọn fẹ́ pa wọn. A tún mú ọmọ yín pẹ̀lú, a tún fi àwòrán ọmọ yín hàn pé ní báyìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ ọkọ òun ló pa òun lọ́kọ. A tún fi àwòrán ọmọ tí yín hàn nígbà tó bá débi tó ń lọ, á lọ́mọ yín ló pa òun lọ́kọ. Tí ọmọ yín bá wá rí bí bọ́ọ̀bì tó wà tó bá lọ, orújú ẹ̀ ti wà níbi tó lọ as a suspect, as apànìyàn. You get it, ma? Do you get it what I'm saying here now? Wọ́n wá mọ́ ọmọ yín as a suspect, ẹni tó pa ọ̀rẹ́ á lọ́rẹ̀ẹ́ òní ní gbogbo ibi tó bá lọ lágbàáyé. Ẹ bá mi gbọ́ wọlé lọ́fà àti like. Ayé ò ní pọmọ ológun mímì àti yín lọ́wọ́. Àwa ní nígbà tó bá dé, bóyá Amẹ́ríkà ló lọ àbí Canada, tó lọ já dúró lọ, because adúró ló máa jẹ tó máa fi gbàwé. A wá sọ fún yín wí, a wá sọ fún wọn lọ́hùn pé àwọn tó ṣekú kó gbẹ ẹ̀mí ọkọ òun, àwọn náà lé òun àtọmọ. Gbogbo tá à ń ṣe lórí social media ló máa sọ fún wọn lọ́hùn. Eléyìí tí bàbá ọkọ rẹ̀ ń ṣe, á sọ rẹ̀ lọ́hùn, ó sílé, á sọ rẹ̀ fún wọn. Ẹwẹ́ tó wá gbẹ̀mí ọkọ rẹ̀ gangan gan, á fi síbẹ̀. Ẹ má gbàgbé pé bàbá Mohbad àti ìyá Prime Boy, àdúgbò kan lẹ́jọ́ ń gbé. Á wá sọ wípé ọmọ yín ló gbẹ̀mí ọkàn, pé á wá sọ gbogbo ìgbà tán jọ ń ṣe bọ́n ṣe jọjọ́ rẹ̀, á wá pa irọ́ yẹn burúkú burúkú, á kó wá fàwòrán ọmọ yín hàn gbogbo báwọn ìfù fọ́tò tó wà tọmọ yín jọ yà ní òun àtọmọ yín jọ yà ẹ̀hẹ́, á tún gbé síta báyìí, á fi síta. Ìyàwó prophet ni mò ń sọ yẹn o. Á gbé jáde báyìí, ìyẹn ìyàwó prophet, pé ọmọ yín Tó jẹ́ ọ̀rẹ́ ọkọ òun, gbogbo àwọn jọ wà láti kékeré ni. Ó dẹ̀ máa ń ṣe báyìí, máa ń jealous ẹ̀, ó máa ń ṣe báyìí. Á wá múra wá fojú ọmọ yín hàn fún ìjọba àgbáyé. United Nations ló ń jẹ́ bẹ́ẹ̀. Á fojú ọmọ yín hàn sí ìjọba àgbáyé. That is United Nations. No be only one person ló máa fojú ọmọ yín hàn. Different people will call her for interview. Different people will call her for interview. Ó ti already go on social media, ó ti already go on viral, is on the link, is on the blog, and many people are blogging her every day. They will grant her. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún wọn, máa grant her ni. Wọ́n máa fún ní passport straight pẹ̀lú àwọn àtọmọ ẹ̀. Wọ́n máa accept ẹ̀ ní straight. Ọmọ tí wọ́n ti block ẹ̀ nìyẹn. Ọmọ yín tán gbé wanted lé lórí, á tún sọ fún yín pé ọmọ yín tán gbé wanted lé lórí lélẹ̀, á wá gbà. You get it? Wọ́n á wá rí i pé ọ̀rẹ́ ni èèyà ẹ̀ báwọn ni wọ́n wá grant ẹ̀, wọ́n á wá accept ẹ̀ gbàm lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa grant náà, máa accept ẹ̀. Tán bá ti lè accept ẹ̀ báyìí, wọ́n máa accept ẹ̀ pẹ̀lú ọmọ, wọ́n máa fún ní passport straight ni. Ìgbádùn ló máa máa jẹ níbẹ̀ yẹn because wọ́n máa protect ẹ̀ to the core. Wọ́n á protect ẹ̀. Á tún wá ní yàǹtí sọ ọlọ́pàá rí kíní kan rí gbogbo ẹ̀. Ayé ọmọ ti yín, wọ́n ti block ọ̀nà ti Prime Boy nìyẹn. Tí Prime Boy bá wá tán, bá wá lọ́mọ yín lè làwọn máa gbé travel out. Tọmọ yín bá wá tán, bá wá fi sínú prison yẹn tán, bá tẹ̀ wá láwọn fẹ́ gbé travel, ọ̀ràn ló ń lọ dábì tó ń lọ, because ìjọba àgbáyé ti grant ìyàwó prophet. So United Nations tọmọ tí náà tó United Nations náà ló máa lọ dúró fún, adúró ló máa lọ jẹ. O ò tí mọ̀ torí bó ló ti fẹ́ ríwèé. Ṣé mẹ́tẹ́dẹ́ lóbìnrin tó máa dédé bá sùn láìsí kíní tó máa sáré fi gbàwé? No, ó máa grant, ó máa lọ já dúró níbi tó ń lọ. Kò dẹ̀ síró tó fẹ́ pa. Tó bá yẹ ti lè já dúró yẹn, wọ́n máa ṣáàṣì fún orúkọ ẹ̀ ní online. Tán bá fi lè rí orúkọ rẹ̀, Ibrahim kinní kan, tán bá wanted lé lórí, tán rí face ẹ̀, tán rí, wọ́n wá question ẹ̀. Kò sí bó ṣe fẹ́ ro ẹjọ́, kò sí ẹjọ́ tó lérò, wọn ò lè accept it because wọ́n believe pọ́lọ́pàá yẹn sòótọ́, pọ́lọ́pàá ló sòótọ́. Wọ́n á ní irọ́ ló pa, police ló sòótọ́. Wọ́n wá ní pé tẹ̀mí pé gbà tí wọ́n bá ti lè announce ọmọ yín, wọ́n wá tó bá wá dùn, tó bá wá rojọ́, wọn ò ní accept ẹjọ́ ẹ̀. Wọ́n á ní irọ́ ló ń pa, wọ́n á ní is lying, wọ́n á ló ń parọ́ ni, wọ́n á lọ́ọ̀ fún ni. Kódà kó jẹ́ àwọn dáadáa lókè lọ́hùn, ẹ sá ti mọ̀ wọ́n, àwọn oníbúlì, àwọn dọ́là náírà, àwọn làrí náírà. Ẹ rí ṣé bẹ́ẹ̀ náà rí fọ́tò wọn? Ẹ rí fọ́tò àwọn tí wọ́n bully ọmọ. Ok, kí ni ìyàtọ̀ nínú tí ọmọ tí yín ṣe àti táwọn ṣe? Ọmọ tí yín kò tí wọ́n ní kò fọwọ́ kàn, ṣùgbọ́n àwọn wọ́n bully rẹ̀, wọ́n hold loyalty rẹ̀, wọ́n ò fún ní loyalty rẹ̀, wọ́n tún wá bully rẹ̀, wọ́n nà wọ́n, àsọtẹ̀, wọ́n lù ú, wọ́n jẹ́ kọ́mọ yẹn rí ilé ayé ẹ̀ gan gbádùn kó tó bọ́ lọ́wọ́ wọn. Wọ́n ń torment life ẹ̀ kiri ni. Àwọn náà ń ṣe fàájì kiri lẹ́ni tó bá rí màmí bàbá ẹ̀ post ẹ̀. Wọ́n ń ṣe fàájì ni, wọ́n ń jayé ọlọ́ba àwọn méjèèjì. Àwọn ọmọ àwọn tó bully ní ọmọ tiẹ̀ tí ò wá fọwọ́ kàn wọ́n, fọwọ́ kan ọmọ tó kú nípa rẹ̀ ẹ, wọ́n ti gba bail àwọn yẹn, wọ́n bail ọmọ tiyín. Àwọn tibí yẹn sì ń ṣe fàájì ká. Orí ọmọ tí ni wọ́n wá da gbogbo ọ̀rọ̀ yẹn lé lórí. Àti wọ́n Fèyí, ìyẹn ìyá Fèyí ni mò ń sọ. Ṣé tán bá wá tiẹ̀ wá padà wo pé wọ́n ò fi nǹkan kan ṣe yín, wọ́n jẹ́ kẹ́ accept. Tí lọ́ọ̀yà Prime Boy bá wá ṣiṣẹ́ yẹn, tó wá fi lẹ̀lẹ̀, tó fi Prime Boy sílẹ̀, tí Prime Boy lọ, ìyá Fèyí wọn lè fọmọ ẹ̀ lẹ̀, ẹnìkan máa ṣẹ̀wọ̀n náà méjèèjì àfi tán bá jẹ́wọ́. Prime Boy gbúdọ̀ sọ ohun tó ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀. Kí ló mọ̀ nípa Ìmọ́lẹ̀ tó bá délé ẹjọ́? Family matter yẹn, ìwọ náà bring it up. Story tó bá gbọ́ nípa Wùmí láti lẹ̀ wá, n tó bá mọ̀ nípa Wùmí láti lẹ̀ wá, gbogbo bí Mohbad ṣe máa ń call Wùmí, tí Wùmí máa sọ pé òun wà ní Lẹ́kí ní gbogbo 2019 tó ti ń broke heart ẹ̀ bọ̀, we have all the proof and all the evidence tí wọ́n ti máa ń ṣe, tó ti máa ń ja Tom and Jerry, tó ti máa ń jà bọ̀, tí Mohbad máa call ẹ̀ tí ò ní dáhùn, tó máa write letter sí tí ò ní dáhùn, tó máa type ẹ̀ tí ò ní dáhùn, tó máa mú Mohbad bọ́ sórí social, orí live, tó máa bọ́ sí studio, tó máa ní, "Anyways, mo ní lẹ́tà fún ẹ lálẹ́ yìí lórí Instagram, join me at 4 p.m." Ìgbà tó máa gbé jáde ńkọ́? Ìgbà tí mo pàdé ẹ, ó ti sọ̀rọ̀ ẹ̀ di kinní kan pópó, ó ti sọ̀rọ̀ ẹ̀ dàdògán sí Lẹ́kí. Orin yẹn, gbogbo ẹ̀ bí Mohbad ṣe kọ́ síta nù.
Òun ló kọ́ nóbì mi. Ohun tó bá mọ̀ nípa rẹ̀, bóyá rere ni, bóyá burúkú ni, sọ. Kò sí tó fi ń ṣe ni. Tó bá jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni tó bá sọ, ohun tó rí nínú mọ́tò tó lóhùn àti Wùmí náà jọ ń jà nínú mọ́tò, sọ. Tí ò bá dé pé ò bá dé yẹ pé ò rí jà láàrin wọn, sọ. Sáà ti sọ tiẹ̀, but make sure pé o sọ òtítọ́. Tó bá yẹ pé Wùmí nice tó dá sí ẹ, tó ṣe gbogbo ẹ̀, but má bo irọ́, bíbẹ̀ kọ́ wàá sẹ́wọ̀n tí ò yẹ kó ṣe. Bí mo ṣe ṣàlàyé ní ìbẹ̀rẹ̀ yẹn. So tó bá wá fi ẹ́ lẹ̀, ká tiẹ̀ wá ní lọ́ọ̀yà rẹ̀ wá ṣiṣẹ́, wọ́n wá padà release ẹ, wọ́n fi ẹ́ lẹ̀ wípé kó máa lọ lé rẹ̀ láyọ̀. So o ti gbàgbé story àkọ́kọ́ tí mo sọ fún yín, ìyá àfẹ́ yìí. Tọmọ yín gan bá lọ sẹ̀wọ̀n ọdún 2 tàbọ̀wọ̀n ọdún 3, tán tiẹ̀ ní kán fi sọ́wọ́n ọdún 2, ó máa ṣe ní ọdún 1.5. Tó bá padà délé, màmá màmá ẹ̀yin méjèèjì, kátẹ̀wọ́n náà fún Prime Boy lẹ́wọ̀n ọjọ́ mélòó kan, ọdún 1 àbọ̀ ọdún 2 ẹ̀, tàbí wọ́n wá lọ fún Fèyí, ẹ̀yin méjèèjì ni mò ń sọ fún yìí, tán fi kó o sọ fún wa. Tó bá wá délé, gbọ́rù ẹni tí wọ́n parọ́ olè mọ́ nígbà tó ń dá àdúgbò, tó ń dí àdúgbò yẹn, gbogbo ara ló ń sá, gbogbo ẹbí ló ń sá fóun, gbogbo èèyàn ló ń sá fóun. Àwọn èèyàn ò fẹ́ rí òun bá sọ̀rọ̀ mọ́, débi pé wọ́n ń pè òun ní olè, olè. Àtọmọdé àtàgbà wọ́n fi ń ṣe ẹlẹ́yà. Gbogbo ibi tóun ti máa ń lọ jẹun, tóun ti máa ń ṣeré, ẹlẹ́yà ni wọ́n fi ń ṣe ní gbogbo bẹ̀. Ó dẹni tó ti dẹni ìtìjú, ó wá dẹni tí ò lè jáde mọ́ nínú ilé. Inú ilé ló ń kì mọ́, ó ti wà depressed débi pé ó lóun fẹ́ pokùnso, fẹ́ para òun. Ẹ jọ̀ọ́, tó bá délé, olè lásán nìyẹn o. Ká máa ní ènìyàn ayé wa máa sítọ́ sí wọn lára pé ẹ̀rí ẹni tó pọ̀ ọmọ tó pọ̀ ọ̀rẹ́ rẹ̀ nìyẹn. Ẹ̀rí olóògbẹ̀mí, ó lọ fò ká gbá ọ̀rẹ́ rẹ̀, ó lọ fò ògùn gbá ọ̀rẹ́ rẹ̀. Wọ́n wá máa bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ́yà ọmọ yẹn Prime Boy. Wọn wà ọmọ yìí ò ní lè lọ. Orin tó ń kọ kò lè mú, kò sẹ́ni tó máa fẹ́ bá a kọrin mọ́, kò ní sẹ́ni tó máa fẹ́ bá a dúró papọ̀ mọ́, torí wọ́n á ní kó mọ́ pa. Bíjà kékeré bá pa wọ́n pọ̀ mọ́ ní à wọ́n pa mí bó ṣe pọ̀ ọ̀rẹ́ rẹ o, ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ bó ṣe pín mọ́gbẹ́ ẹ́ ìjà títí ni. Kódà tó bá jábúrò tó jọmọ ìyá ọmọ bàbá rẹ̀, tíjà bá wà lẹ́, ó fẹ́ pa mí bó ṣe pa lágbájá. Ó ti gbàgbé tó ṣẹlẹ̀ sí Mósè ní nílẹ̀ Íjíbítì. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sí Mósè. Jẹ́ kí n tó sáré fìyẹn sàríkọ́gbọ́n fún yín. Mósè nígbà tó wà nílẹ̀ Íjíbítì, ẹ mọ́ gbàgbé pé ọmọ Hébérù ni, ọmọ Júù ni, ọmọ Hébérù ni. Àwọn Hébérù tó dẹ̀ wá sílẹ̀ Íjíbítì wá ṣiṣẹ́, tí wọ́n wá rọ́mọ Íjíbítì tó ń bá ọmọ ìlú ẹ̀ jà, Mósè wá lọ gbèjà, ó nà pa. Nígbà tó tún wá máa rí nǹkan tó tún ń jà, tó dáwọn ara wọn tán bára wọn jà, tó tún ní kó ń pa kẹrẹ ẹ, ó fẹ́ pa mí bó ṣe para Íjíbítì, ó fẹ́ pa mí bó ṣe pa àwọn ọmọ Íjíbítì. Ibi táṣìírí ti tú nìyẹn tí Mósè fi sá lọ, tó fi dẹni tó ń sá lọ, tó sá lọ sórí òkè Sinai, tó lọ gbé bẹ́ẹ̀. Ṣé o ẹ fẹ́ kí yẹn náà ṣẹlẹ̀ sọmọ yín? Ẹ jẹ́ kí Prime Boy jẹ́wọ́. Tẹ́ ẹ bá ti torí owó, torí pọ́n brainwash yín tán tàn yín, torí ìyà tó ń jẹ yín, ebi tó ń pa yín, gántà tẹ kàn sílẹ̀, tẹ ń purọ́ kiri, torí mo rága tẹ fi ṣe tó wọ́n stream ojú ìyá Prime Boy báyìí. Ẹ fẹ́ kán rójú yín, kán rójú ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀. Ẹ fẹ́ jà fọmọ yín, ẹ fẹ́ kójú yín ṣò lórí public. Ẹ dẹ̀ lẹ́ẹ̀ nífẹ̀ẹ́ Prime Boy, ẹ dẹ̀ fẹ́ káwọn èèyàn rójú ẹni tó ń sọ̀rọ̀. That's why tẹ́mi ò ṣe bá yín post ẹ̀, because me post ghost. Mo fẹ́ rẹ́ni tó ń sọ̀rọ̀ kí n rí. Ẹ wá fi nǹkan cover ojú yẹn tí kinní yẹn ṣe báyìí tó fi cover yín tí ó tán àti ẹ̀mẹ́ni tó ń sọ̀rọ̀ rárá. Àga tẹ́ fi jòkó, àga tó dáa ni. Ìyẹn mi pé bí ò pa yín. Àga ló lé yín gan dáa ju àga lé bàbá Mohbad lọ. Leather chair ni mo rí tẹ́ fi jòkó. Àbẹ́ ẹ̀rọ náà bá bí. So ìwà mọ̀ bóyá lé àwọn ọmọ yín kan lẹ́wà, bóyá lé Prime Boy lẹ́yìn náà lọ, I don't know. Ẹ̀hẹ́n. So irú nǹkan yẹn, wọ́n wá máa fi ẹ̀sìn yẹn gbá yín níwájú, gbá yín lẹ́yìn, wọ́n wá sọ ọmọ yín dẹ́lẹ́yà síta. So ẹ jẹ́ kọ́ ọmọ yín sọ tọ̀rọ̀ tó bá mọ̀. Ẹ má torí owó. Wùmí tó bá débi tó ń lọ, ó máa sọ ojú ọmọ yín pọ̀, ọmọ yín ló pa ń lọ́kọ. Bọ̀ tí ẹ̀rí yẹn bá lọ pé kò rí bẹ́ẹ̀, pé òun kọ́ ló ń pa, wanted tí wọ́n gbé lérí ọmọ yín ó ti wà bẹ́ẹ̀ káàkiri àgbáyé. Tẹ̀ bá mọ tán sọ o, tẹ̀ bá jẹ́ kí lọ́ọ̀yà wèrè kan brainwash orí yín, tẹ̀ bá jẹ́ kí lọ́ọ̀yà dìdìrì kan brainwash ọpọlọ yín tó tàn yín tán lọ ju ọmọ yín sẹ́wọ̀n gbére. Èmi tẹ́ni ọmọ ológo sọ tèmi, mo wí yìí ná àti yáàfẹ́ yìí. Ẹ jẹ́ kí ọmọ yín sọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé. Ṣé gbà tó dé ilé, só bá Mohbad lórí oorun àbórí ìjókòó? Báwo ni Mohbad ṣe rí, ìmọ́lẹ̀ ṣe rí nígbà tó débẹ̀? Sóbà tó wà healthy dáadáa, àbóbá tó ṣe dọ̀ìdọ̀ì? Torí according to àdúrà, ó ní kò sí nǹkan tó kù sí ẹ̀gbọ́n òun. Wùmí náà dẹ̀ sọ pé kò sí nǹkan tó ṣe ọkọ òun kí nọ́ọ̀sì tó dé. Ìgbà tí nọ́ọ̀sì gún ní nǹkan tán, ṣe ti wá rí i pé nọ́ọ̀sì ni wọ́n ti sọ fẹ́yìn lẹ̀ pa.
So therefore, ẹ jẹ́ kí ọmọ yín sọ sóbá Mohbad dáadáa, àbó sùn àbí báwo, àbó náà wà nínú ẹgbẹ́ Jezebel tó fi lè di pé wọ́n ń dúró de láti Kútọ́nù. Ọmọ tó lọ Kútọ́nù náà ń dúró de. Wọ́n rí nọ́ọ̀sì nínú Nàìjíríà, wọ́n rí nọ́ọ̀sì ní gbogbo Lẹ́kí, wọ́n rí dókítà tán lè pè wá treat Mohbad, tó fi jẹ́ pé n tó lọ sí Kútọ́nù láti ọjọ́ Sunday, látọjọ́ Monday òun lẹ̀ ń pè. Ǹjẹ́ Mohbad gan mọ̀ nípa nọ́ọ̀sì tẹ́ ẹ pè? Torí ni mo fi sọ fún yín pé ó dàbí pèsè plan work. Ó lè ẹ lè má pèèyàn torí ó ní Mohbad ní nọ́ọ̀sì. Nọ́ọ̀sì tó ń treat Mohbad tẹ́lẹ̀, ibo ló wà? Kò sọ̀rọ̀ jáde torí ẹ ló ní nọ́ọ̀sì tiẹ̀ tó ń lò bọ̀, kò wà available. Ààrí nọ́ọ̀sì kò sọ̀rọ̀ síta. Wọ́n tún wá ní Mohbad ní gángangan lórí. Lọ́ọ̀yà Mohbad kò jáde, nọ́ọ̀sì rẹ̀ tó ń treat rẹ̀ kò jáde. Àwọn ọmọlẹ́yìn rẹ̀, lady tán pè ní Kelly tó ń ṣe elégbé orin tí Mohbad máa dì mọ́, tán jọ ń kọrin nínú ilé níbi tán jókòó náà ló ń ṣe elégbé, kì í ṣe Wùmí náà jọ ń kọ wọn àti Kelly náà jọ ń kọrin. So ọmọ tó máa ń ṣe elégbè lẹ́yìn Mohbad tó máa ń dì mọ́ báyìí, òun náà jáde kó sọ pé ẹni táwọn jọ ń ṣe kò sí gángangan. Mánéjà ò jáde kó nírọ́ ni Mohbad ò ṣe gángangan. It's a set up. Tẹ́lẹ̀ pé gbogbo wọn is a malian, they don't love the boy. Torí mi ò mọ reason tí ẹni tó ń ṣe légbè lẹ́yìn Mohbad, wọ́n ló ń gbàgbé lyrics, tí ò lè jáde kó clear here pé it's a lie, kò rí bẹ́ẹ̀ o. Mánéjà ò jáde kó ní róró o, kò ní mental o, kò sí tó ṣe o, kò gbàgbé lyrics o. Pa òun tiẹ̀ kan lọ́rùn pọ́n ni, ìyẹn tiẹ̀ bá wọn ṣe pabambarì pọ́n ló kọ́rùn ẹ̀ sínú pósí pé mọ́ kórí burúkú ẹ lọ àti ẹ̀fẹ́ rí ẹ mọ́, torí ìgbà tó lọ gbowó àmọ́ ibi tó wà. Ọwá ń bá mi sọ tó ń wí. Ọmọ àǹtí mi tẹ́ ń wò mí nílé, ayé ò mọ̀ ní finú ọmọ jó èmi àti yín o. Ayé ò mọ̀ ní bọ́ èmi àti ẹ sí òwò lójijì. Láṣẹ Ọlọ́run Olódùmarè, Ọlọ́run ò mọ̀ ní gbọmọ ọmọ ológo rí ò mọ̀ ní dọmọ olófò. Ẹ ọmọ ológo ayé yín ò mọ̀ ní dọmọ olófò. Ayé ò mọ̀ ní gbọmọ sọnù lọ́wọ́ yín, kò mọ̀ ní sọ yín dẹdun arinlẹ̀. Ẹ mà ní kàdàmú láyé yín àtèmi náà tí mo máa ń sọ. Bí mo ṣe fẹ́ kó rí fún mi, kó rí fẹ́yìn olólùfẹ́ tèmi náà. Bí mo ṣe fẹ́ kó rí fẹ́yìn olólùfẹ́ tèmi tẹ́ fẹ́ mi dénú, bẹ́ẹ̀ ni kó rí fún mi o. Àgbákò ayé ò ní ṣe mí yín o. Ẹ dákun torí ọlọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi sọ fún ìyá àfèyí tẹ́ bá mọ̀ rí kó sọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé. Ṣé dáadáa ni Mohbad wà? Ṣé Mohbad jókòó dáadáa nígbà tó dé? So dúóre nígbà tó débẹ̀? Kí ni Prime Boy rí nínú mọ́tò nígbà tó lóun àti ìyàwó jọ ń jà? Irú ìjà wo náà jà? Kí ló ta sí létí? Kí ló mọ̀ nípa ìyàwó gangan gangan? Kí ni irú sàn ti máa ń jà bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Sàn ti máa ní argument bí fèyẹ Prime náà jọ máa ní argument, but ó nà. Kí ni story tí Mohbad ti sọ nípa ìyàwó? Kí ni story tó sọ? Ṣé lóòótọ́ wọ́n ní Mohbad ìyàwó máa ń lọ́kù kéré ńta, ó máa ń ṣe nǹkan níta? Ṣùgbọ́n tó o bá sọ pé torí àwọn ọ̀gá rẹ, bóyá àwọn ọ̀gá yín, bóyá ọ̀gá rẹ làwọn tán ti release sí, àwọn náà ń jẹ fàájì ìta yẹn, ìwọ sì wà nínú prison. Màá fẹ́ kẹ́ ẹ jọ rò dáadáa, ẹ̀yin méjèèjì, káwọn òbí yín rò dáadáa, kórúkọ yín má bàa bàjẹ́. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Tẹ́bi bá ń pa yín, bẹ́ẹ̀ bá ń jẹun, ẹ̀ sáà tọrọ jẹ ẹ̀dẹ̀gbẹ́gbà bára níwọ̀nba tẹni, ṣùgbọ́n kórúkọ burúkú yẹn lè kúrò lórí ìran yín. Kẹ́ ẹ gbórúkọ burúkú lórí ẹni tó lórúkọ burúkú, kán mọ́ rà yín nítorí ìyà tó owó tẹ́ ń jẹ, kán mọ́ brainwash yín, kán mọ́ dẹni tó jẹ́ pé àwọn ọmọ yín gan lọ́jọ́ iwájú wọ́n fẹ́ lọ máa sòkò pa yín gbà tán bá Google, tán bá rí i pé bàbá àwọn tiẹ̀ ti pààyàn rí, bàbá àwọn ló pa best friend rẹ̀ rí, nọ́ọ̀sì ni màmá àwọn náà ti pààyàn rí, àánú orúkọ màmá àwọn ti wà. Kò sẹ́ni tó máa gbéṣẹ́ nọ́ọ̀sì fọmọ yín mọ́, ìyá àfẹ̀yí, torí pé wọ́n ti rí ọmọ yín ní rí pé kò wà competent, kò wà professional, kò sí ibi tó ti ń jẹ tẹ́lẹ̀ tó fi fún yín change yẹn, ó ti block orúkọ yẹn, ó ti bàjẹ́. Ṣùgbọ́n tó bá clear ara rẹ̀, tó sọ irú èèyàn tí Mohbad jẹ́ ńgbà tó débẹ̀, bóyá orí oorun ló bá, bóyá ó tiẹ̀ ti lọ gangan, wọ́n sẹ̀ ń sọ pé ká ẹ fún un ní, bóyá gbà tán ń da mí lé, bóyá gbà tó ń wọlé yẹn ń ló bá wọn tán ń da mí lé lórí. Ṣé gbà tó wọlé lórí tán ń da mí lé Mohbad lórí ni, àbí ìgbà tó gún lábẹ́rẹ́ tán? Kó sọ òtítọ́ tó wà bẹ́ẹ̀. Ṣé tó bá jẹ́ pé gbà tó wọlé lórí wọn tán ń domílé lórí tán, wọ́n á sọ fún pé bó ṣe máa ń dákú nìyẹn, case yẹn ti clear wípé Mohbad ti already nǹkan kan ti ṣẹlẹ̀, òun kàn bá wọn treat àwọn gangan ti kọ́kọ́ ṣe ìjàmbá fún ọmọ yẹn, á lè clear rẹ̀ níta wípé gbogbo àgbáyé ò lè.
Bá wa gbé pé irọ́ ni ọmọ yìí ń bá bẹ́ẹ̀ báyìí lọ sọ. Ṣùgbọ́n tọmọ yín bá ní ìgbà tó ń débí òfin fa ìogun lábẹ́rẹ́, ọmọ yóò sẹ́wọ̀n tàbí kán ránṣẹ́ ikú fún àbí kán lọ yẹgi fún. So kọ́mọ yín sọ òtítọ́ tó bá wà nínú ẹ̀. Tó bá yẹ pé gbà tó débẹ̀ náà bá tán domi lé lórí lọ́wọ́, ó bá tó jẹ́ pé bóyá ó tiẹ̀ ti sùn sílẹ̀ gan, kò tiẹ̀ dìde rárá, wọ́n kàn domi lé lórí ni. Wọ́n wá ní pé kó gún un lábẹ́rẹ́ mọ́lẹ̀ báwọn, kó gún un lábẹ́rẹ́ mọ́lẹ̀ lẹ́bẹ̀ẹ́, àwọn máa pèèrè lẹ́ní amount. Kó sọ òtítọ́ ọ̀rọ̀ kó lè bọ́ nínú case, kó gbé ọ̀rọ̀ fẹ́ni tó ní ọ̀rọ̀, kó gbé wàhálà fẹ́ni tó ní wàhálà, kó gbé àkóbá lórí ẹni tó ní àkóbá rẹ̀, kán lọ máa jọ yanjú ẹ̀, kó má ṣẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n, kó má jẹ́yẹ níyà. N tí mo ní kí n bá ìyá Fèyí àti bàbá ìyá Prime Boy sọnù. Tó bá wá wù yín, ẹ̀yin náà ketí kún sí gbogbo bàbá ti ń sọ torí àtẹnujẹ ẹ ta ọmọ yín. Poverty tẹ wà yẹn, ẹ ta ọmọ yín. Má gbàgbé wípé 18 years níyà Fèyí lóun ti ń tọ́ Fèyí bọ̀, tí òun ò dẹ̀ rí bàbá kankan nínú ìdílé bàbá rẹ̀. Wọ́n máa fi ń ṣẹlẹ́yà pọ́nà tẹ̀ ló ní káwọn kó ń dọ ọmọ yẹn sí nígbà. Ìyá Fèyí alọ́lọ́ ló ní kó ń fà àwọn ọmọ yẹn sílẹ̀, bóyá ọmọ yẹn ò bá borúkọ ń jẹ́ báyìí, kò bá kó bá òun. Bẹ́ẹ̀ ni, á ní kò bá kó bá òun, Ọlọ́run ló ní kò ń fi sílẹ̀. Nínú ìdílé ọkọ yín, wọ́n máa fi ń ṣẹlẹ́yà ní pápáyàn lọ́mọ yín. Ní gbogbo ibi tó bá lọ, wọ́n máa fi sẹ̀ sí ọmọ yín, gò lè rówó jẹ mọ́ débi tó máa rí nǹkan. Ṣùgbọ́n tí orúkọ yẹn tó bá sọ bó ṣe jẹ́, iṣẹ́ tó ń ṣe á padà sí lọ́dọ̀ torí àwọn èèyàn mọ̀ pákó bá náà ṣe fún wa gbaṣẹ́, orúkọ rẹ̀ á clear ní àdúgbò, so that kò ní sí pé bóyá àwọn kó bá ní ọlọ́mọdé lẹ́yìn kan máa kí pé ọlọ́mọdé arógun àkóbá, ọlọ́mọdé arógun àkóbá, àwọn kó bá ní. Ọlọ́run ló ní kó sọ̀rọ̀. Àbẹ́ ẹ̀rí bọ́rọ̀ yẹn ṣe lọ́wọ́ ọba kó bọ́ ọmọ ọlọ́mọ ẹ̀yẹn ni yóò kúnlẹ̀. Tó bá tiẹ̀ wá kúrò ní Nàìjíríà tó lọ síbi tó bá lọ, á sọ ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n láì ṣe pé ó clear orúkọ rẹ̀ kó tó kúrò lórílẹ̀‐èdè rẹ̀, àkóbá ló máa jẹ́ fún tán bá gbé lọ sí anywhere. Àmì mo wà nínú ẹ̀ nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation ṣẹlẹ̀. Mo sọ fún yín pé bó ṣe lọ blog orúkọ mi nì tán ní èmi gba owó nígbà tí wọ́n mú wọn ní sókà, tọ́rọ̀ sókà sọlẹ̀, tí mo kọ àyà gbangba sí, tí mo ń jáde lọ́sàn àti lóru. Àwọn kan lọ blog orúkọ mi, mo wà ní in position àkóbá bẹ́ẹ̀ yẹn ó sílé. Èmi dẹ̀ máa ń fi experience tèmi fi lọ̀yàn. Mo ní ìrírí gan ní èrò tèmi ṣe yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Mo ní a lot of experience, ṣé nípa relationship ni, nípa parental ni, nípa gbogbo ẹ̀ ni, nípa anything, nípa ọ̀rẹ́, nípa anything. Kò sí tó gbé déwájú mi tí mi ní ní experience tó jọ́kà bí kejì. Eléyìí tí ìbá ní bóyá mo ní lẹ́gbẹ̀ẹ́ mi, ṣùgbọ́n máa rí ẹ̀ lélẹ̀ tí yóò tilẹ̀ sí mi kí n tó sọ jáde. Ọmọ àǹtí mi, ẹ̀rọ oore dáadáa. Èmi kàn ń pàkíyèsí sí àsábíyamọ torí mi ì ní fẹ́ kó lọ jẹ̀yẹ oníyà. Ẹ sọ òtítọ́ ọ̀rọ̀. Tó bá lè jẹ́ pé bó ṣe rí, bọ́n ṣe rò, bíyàwó ṣe rò bẹ́ẹ̀ náà lórí, kò sí tó lé bẹ́ẹ̀, kàn lọ sẹ̀wọ̀n náà ni. Ṣùgbọ́n ẹ má parọ́ mọ́ Wùmí, ẹ má parọ́ mọ́. Ẹ sọ òótọ́ ọ̀rọ̀, ẹ má parọ́ mọ́ o. Torí òun náà ti parọ́ mọ́ yín already. Bó bá jẹ́ pé irọ́ tó ń pa mọ́ yín yẹn, ẹ ṣe ní dá padà fún kẹ́hìntì yìí. Ẹ mọ̀ pé nígbà tí bàbá ọkọ rẹ̀ ní ó máa ń wọnú ilé, ó máa ń fo oògùn oorun sínú oúnjẹ, ó sì máa ń rẹ́ ṣe pankéré lọ́dọ̀ ẹlòmíì gba tí ẹ ó máa ń kú kéré, ó dẹ̀ máa ń lọ sososo ń ta. Ìgbà tó náà máa fún bàbá ọkọ rẹ̀ ní dá padà, ó ní girlfriend oríṣiríṣi ni. Kò tiẹ̀ wá sọ pé bàbá ń gbé lọ lérò nínú ilé tòun náà ń gbé girlfriend oríṣiríṣi wáyé bá wọn fúnra wọn ní lámbà. Ọba gbọ́ dá padà, ẹ kò tún wá lẹ́yọ̀ kó ní different different ní lóríṣiríṣi, ìyẹn mi pọ̀ pọ̀. Ẹ ó fún bàbá ọkọ rẹ̀ ní dá padà. So ẹ̀yin náà ń tó sọ fún yín yẹn, ẹ tètè ṣe ní dá padà fún wọn, kẹ́ ẹ tètè dá wàhálà wọn sí wọn nínú ara. Bẹ́ẹ̀ bá wá dá padà, tẹ́ ẹ ti torí owó ebi tó ń pa yín, ìyà tó ń jẹ yín yẹn, torí àròrí yín níta mọ́ látijọ́, ìyá Prime Boy, àròrí yín níta mọ́, ìyá Fèyí níta. Ṣé kìí ṣe pọ́n ti wá bribe yín kọ̀kọ̀? Ṣùgbọ́n èmi sọ fún yín pé ojú ọmọ yín wọ́n á fi hàn níjọba àgbáyé. Fídíò, ẹ má rò pé bóyá kò record fídíò Fèyí o nígbà tó ń gún ọkọ rẹ̀ lábẹ́rẹ́. Gbogbo ẹ̀ ló ti ní lọ́wọ́, gbogbo ẹ̀ ló ti ní lọ́wọ́. Tó bá yẹ pé ìjà ṣẹlẹ̀ níbi tí Prime Boy àti ẹ ti jà, mo mọ̀ pé Wùmí á ti record ẹ̀, because àrí gbogbo fọ́tò tó ń gbé síta lẹ́nu gbogbo àwọn àti bàbá ọkọ ẹ bó ṣe jọ ń lọ ṣọ́ọ̀ṣì, òun àti bàbá ọkọ rẹ̀ jọ close tẹ́lẹ̀, gbogbo bí òun àti ọkọ rẹ̀ tó ṣe jọ ń kiss ara wọn, gbogbo fọ́tò gbà tán bímọ, gbogbo fọ́tò gbà tán ṣe ìyàwó, tán ṣe introduction, wọ́n post ẹ̀ síta. Ah, kò tí ì post fídíò ibi tán ti ń gún Mohbad ní abẹ́rẹ́, kò tí ì gún, ó dẹ̀ máa record ẹ̀. Kò sí kó má record ẹ̀. Ẹni tó ń lọ, ẹ ti mọ̀ pé ẹni tó wà kíní ni Wùmí. Ẹni tó ń lọ ní títì lásán, tó ń lọ ní títì, tó ń lọ títì pẹ̀lú bàbá ọkọ, tó gbé fídíò báyìí tó ń record ní òwá ní record gbà tán gún ọkọ rẹ̀ lábẹ́rẹ́, ó máa rí. Àbí gbà tí òun àtọkọ rẹ̀ sí Prime Boy àtọkọ rẹ̀ ń jà, kò ní record ẹ̀? Irọ́ ló wà ńbẹ̀. Ó wà nínú mọ́tò, òun àtọkọ rẹ̀ wà nínú mọ́tò, wọ́n ń jáde, ọkọ gbọ́mọ lọ́wọ́. Kí ló ṣe? Ó tún record òun àtọkọ rẹ̀. So Wùmí is a recorder. Pé kò ní record yẹn lọ́wọ́, ó máa ní lọ́wọ́. Ìyẹn lá lọ fi hàn níjọba àgbáyé.
A fi hàn pé gbà tó ń gún lábẹ́rẹ́ ní ìgbà tó fẹ́ pọkàn ní orúkọ ọmọ tí yẹn wá bàjẹ́, orúkọ ọmọ gbogbo wo ò ní bàjẹ́. Ẹ tètè rántí, Tinubu tẹ̀ ń pé kò lè bá yín ṣiṣẹ́. Tinubu wọn ti gé tiẹ̀ lọ lásìkò yìí, kò gbọ́ nǹkan kan, kò gbọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ bá pe kinní kan, kò gbọ́ nǹkan kan. Tiyín kọ́ ló máa gbọ́, àwọn tó ti ṣáájú yín kò gbọ́. Bá mi ṣetán pa sí kinní gan, wọn rí solution ṣe sí nígbà tí yín ni wọ́n á bẹ́tà kí n kálukú yín ṣe dá a padà. Àwọn tó ṣe ní ìsìn wọn ṣe fàájì ní ìsìnjọba gba bail Naira Marley àti Sam Larry, so wá yẹ kí wọ́n máa free nígboro torí pé ẹjọ́ ò tí ì parí, case ò tí ì settle. Wọ́n wá ń jáde, wọ́n ń fẹ́ láwọn ń ṣe recording, wọ́n ń sọ̀rọ̀ jáde, wọ́n láwọn ń lọ rí ṣe charity, wọ́n lọ fáwọn èèyàn lóúnjẹ, wọ́n lọ pín rice àti gàrí àti Indomie, wọ́n lọ pín Indomie àti rice fáwọn èèyàn àtòróró. Ṣe bí nǹkan táwọn èèyàn fẹ́ jẹ nìyẹn. Ẹ wọ́n lọ ṣe sàárà fáwọn èèyàn, wọ́n wá ń ṣe recording rẹ̀ láwọn tó yẹ pé bail náà gbà, kò yẹ kán jáde rárá kúrò níbi tí wọ́n bá wà, kò yẹ kán lọ ṣe recording jáde. Wọ́n ń sọ fún wa pé ọmọ onílẹ̀ làwọn, kò sí nǹkan tẹ́nì kankan fẹ́ ṣe fáwọn. Wọ́n ń sọ fáwọn bìkọ́ torí wípé bẹ́ẹ̀ bá tiẹ̀ rí evidence of Naira Marley, but ẹ rí ti Sam Larry, Nigerian police nígbà tó gbé àdá, ẹ rí, ẹ rí dáadáa, gbogbo yín lẹ rí nígbà tó gbé dání tó nà Mohbad, ó bully Mohbad bọ̀, ẹ wá fi sínú bẹ̀, ẹ wá lẹ̀ gba bail. So yẹ kán gba bail ẹni yẹn tó rọ́mọ tí wọ́n pa wọn tí mọ̀ ru autopsy tó pa, bóyá hypertension ni, bóyá depression ni. Àwọn tó bully rẹ̀ yẹn tí mọ̀ pé bóyá autopsy yẹn ọ̀dọ̀ wọn ló máa lọ. Ẹ wá gba bail torí pé àwọn jẹ́ èèyàn yín, bọ̀ tó bá já wa ni, ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sí wa. Ẹ ní ìbẹ̀rù Ọlọ́run láti bí síbẹ̀ yẹn. Ẹ wo Ta ni Ọlọ́run, bully lásán ló ṣe, ó kàn parọ́ mọ́yàn lásán, kò payán o, kò lùyàn o, ó kàn parọ́ mọ́yàn. According to bẹ́yìn ṣe sọ, ẹ ló parọ́ mọ́ yín, irọ́ lásán, blackmailing lásán la lè pé tiẹ̀. Ẹ wo bí wọ́n ṣe jẹ́ kó nísinmi. Wọ́n ra mọ́tò fún gbàrà tó tún rí pé ó ra mọ́tò lásán, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní tún gbé wá sílé ẹjọ́ padà pé inú rẹ̀ tún ti ń dùn because wọ́n fẹ́ kó wà depressed. Wọ́n tún ti gbé wá sílé ẹjọ́ padà, wọ́n tún ti ka àwọn ẹ̀sùn gbọ́ọ̀rọ̀ kan sí lọ́rùn. Àwọn ẹ̀sùn bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kà sí lọ́rùn. Wọ́n ní fídíò títa ni Ọlọ́run ṣe síta, fídíò tó ṣe síta tó fi apologize, wọ́n ní rárá, ó yẹ kó kọ́kọ́ sọ fáwọn, àwọn làwọn máa sọ irú nǹkan tó sọ. No, wọn kì í ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin. Nígbà tí ẹnì yẹn bá jáde, òun ló máa jáde tó máa sọ pé òkè, mo purọ́ mọ́ yín ni o, ẹ má bínú. Ó dẹ̀ ti sọ bọ̀tẹ̀ yín ní rárá, ẹ tún ní àwọn nǹkan míì tẹ́ máa kọ sílẹ̀ fún ìyẹn. Bí ìgbà tẹ́ bá kóyàn ní papá mọ́ra ni láìsí Ọlọ́run, Ọlọ́run gan á sí Ọlọ́run, Ọlọ́run ń dáríjì yín. Ẹ wá mú yẹn, ẹ kó ní papá mọ́ra. Ẹni lẹ́yìn yẹn, ó tún máa kọ lẹ́tà, ó máa lọ sórí AITV bí nǹkan ITV bí kinní kan TV bí àwọn àṣàrà reporter kankan yẹn, yóò wá lọ síbẹ̀. Ṣé ẹ mọ iye tí wọ́n fi ń ṣe nǹkan tẹ́ ní kó lọ yẹn? Ṣé ilẹ̀ máa sanwó ẹ̀? Tó láwọn yẹn máa gbà tó 200,000 or 300,000 kan máa fi gbé blog ẹ̀ lásán. Ẹni kó tún kọ́kọ́ lọ bẹ̀ yẹn, kó lọ kọ́kọ́ kọ lẹ́tà, kó blog, kó lọ apologize bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, tó wá ṣe live video fún yín. Lẹ́yìn yẹn, ẹ tún wá mú un láti máa tójú bọ ilé àwọn tó sọ̀rọ̀ sí yẹn lẹ́yọ kọ̀ọ̀kan láti máa bẹ̀bẹ̀. Ó yóò wá máa bẹ̀ yín, bẹ̀ yín, bóyá kọ́ nìyẹn pé yóò wá bẹ̀ àwọn gan, ó máa wá máa bẹ̀ everybody yẹn gidi. A máa rá bàbá máa sunkún bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ wá máa ṣe pé kò tí tó, ẹ wá máa ẹ bí ìyá ẹ ṣe sunkún, ẹ wà ní kíta ni Ọlọ́run tẹ ní kíta ni Ọlọ́run ṣe nìyẹn. Lẹ́yìn yẹn, lọ́ọ̀yà Ta ni Ọlọ́run òun náà tún wá kọ apology letter láìsọ Olódùmarè. Mọ̀mọ́ gbà mí, mọ̀mọ́ gbà mí, Ọlọ́run Olódùmarè, mọ̀mọ́ gbà mí, èmi ò mọ̀mọ́ rú eléyìí tó láìsọ Ọlọ́run. Blackmail lásán nìyẹn. Ká má wà lẹ́yìn tó, ká má wà lẹ́ni tó lùyàn, tó depress èèyàn. Gbogbo ṣòtàn bá ní ìmọ́lẹ̀ lọ ni Sam Larry ti máa ń nà wálé. Wọ́n ní níjọ́ kan ọmọ yẹn ń jẹ, ó dẹ̀ mú yẹ̀pẹ̀ mọ́, ó dànù oúnjẹ rẹ̀. Gbogbo àlà máa ń gbàdúrà pé kọ́lọ́ má jẹ́ kárẹ́ni tó máa da yẹ̀pẹ̀ sínú gàrí wa. Wọ́n da yẹ̀pẹ̀ sínú oúnjẹ tọmọ yẹn ń jẹ. Ẹnìkan sọ̀rọ̀ kan níjọ́ kan, woman yẹn sunkún báyìí ni wọ́n ní mọ́lẹ̀ wà níbì kan tó ti fẹ́ ṣe show. Wọ́n ní Ọlọ́run ló ní pé kó wo ti wọnú mọ́, ó ti mọ̀ pé àwọn people yìí ti wà ń bẹ̀. Ó dẹ̀ bọ́ sínú mọ́tò mi. Wọ́n ní acid tí wọ́n dà báyìí, wọ́n dà sí ara. Wọ́n rò pé òun ló wà nínú mọ́tò yẹn. Wọ́n ní mọ́tò tá a sọ ìbódélẹ̀ ni, mọ́tò yẹn bódélẹ̀ ni. Kó bá wá jẹ́ pé mọ́lẹ̀ ní kọ́, ọmọ yẹn ni ò bá bódélẹ̀ tí wọ́n ti ń torment, tí ọlọ́pàá dẹ̀ rí. Ọlọ́pàá Múyìwá Ògúnjọbí sọ pé tó bá ti ṣe nǹkan láti bí ọdún kan sẹ́yìn, tí ẹ bá yẹ pé nìyẹn wá padà kú, ó máa mú ẹ as a suspect, wọ́n máa mú ẹ sílé, ó máa ní ìjìyà. Ìjìyà wo wá lẹ fún wọn tán wá ń free nígboro? Ẹ tí ì rí ti Naira Marley ju lórí pé ó ní drug tó ń fún wọn mu lọ. Ṣé lórí drug tó ń fún wọn mu gan, ǹjẹ́ ẹ ti mú Naira Marley? Ó yẹ kó wà ní àhámọ́ ni, torí kò yẹ, torí èyí lẹ máa ń pariwo pé say no to drug ní àwùjọ, say no to drug. But nǹkan yìí, say no to drug, don't drink drug. Drug is not good for your body, drug is not good for your health, stay away from it.
But you, Nigerian police, and you see the person that is giving people, giving children, giving our youth this thing, and you leave the person. This is not good. If it is us now, and we know that you will hold us tightly, you will beat us tightly, you will put us in jail. Now, because it's your boy, it's your people, that is why you free them, you give them bail. Okay, now God is there. He's watching me and you, he's watching us. Ó máa ṣèdájọ́ oníkálukú wa, ó máa ṣèdájọ́ ọba fẹ́yìn pínrán. When the God come, he will give you according to what you need, according to what you kíni, what you have and what you do. Ó máa ṣe máa wọ èbó tó wà mẹ́ẹ̀ká, ó ti sápá mi lórí, bó ti ṣèbó lẹ́nu sí èbó tí mo ra sọ́nìṣó ti ń fọ́ mi lórí. Ẹ jẹ́ sọ Yorùbá mi jẹ́jẹ́ lórí kó ìwọ mi bó ṣe wà ìsìn ni ó mọ fi mí sí yẹ̀yẹ́ pé èbó mi máa ń jẹ́ káwọn fún dàbí pọ́n bẹ́ẹ̀ sùn mí sí kóòtù, èbó mi máa ń fọ́ wọn lórí. So ẹ má jẹ́ ń ṣèbó, ẹ jẹ́ ń sọ Yorùbá tí mo sọ. Now, my people, good evening everybody. Welcome to Tenny Omologo. As you are joining, my name is Tenny Omologo. According to your time, bẹ́ẹ̀ bá ṣe ń wò, ẹ like ètò, kẹ́ ẹ lọ́fẹ̀ẹ́, kẹ́ ẹ share rẹ̀ dànù, ẹ share rẹ̀ fáwọn ìyá àfẹ̀yí, ẹ bá mi share rẹ̀ fún ìyá Prime Boy, ẹ bá mi fún wọn nínú inbox wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kí wọ́n la etí wọn, kí wọ́n gbọ́ eléyìí tó bá fẹ́ gbọ́, torí pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi. Ẹni tó bá tabà bíbọ́ ní ń bọ́. So tó bá wù yín, ẹ gbọ́, tó bá wù wọ́n kán mọ̀ gbọ́. Àkọ́gàngán lá èmi sọ tèmi, mo dúró ná. Tẹ́ni Ọmọ Ológo lèmi.